Aláròye máa wí o.
Ọpẹ́ o, ilé ìfọpo Warri ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, ṣùgbọ́n ó fẹ́rẹ̀ jẹ́ pé láti ìgbà tí ilé ìfọpo Dangote ti kéde pé òun ti bẹ̀rẹ̀ sí í ṣe epo bẹntiróòlù jáde ní ìdààmú àti àìbalẹ̀ ọkàn ti dé bá àwọn aláṣẹ iléeṣẹ́ NNPC lórílẹ̀‐èdè yìí. Lára ìdààmú àti wàhálà ńlá tí wọ́n kó ara wọn sí ni bí àwọn náà ṣe kéde pé ilé ìfọpo tó wà ní Port Harcourt ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, èyí tí kò sì rí bẹ́ẹ̀ rárá. Nígbà tí wọ́n kéde pé ilé ìfọpo tó wà nílùú Port ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n àbálọ àbábọ̀ rẹ̀, ọ̀rọ̀ náà kò rí bí wọ́n ṣe kéde fún aráàlú rárá. Àìpẹ́ yìí ni ọ̀gá àgbà iléeṣẹ́ NNPCL Mele Kyari tún lọ sílé ìfọpo kan tí wọ́n ń pè ní Warri Refining and Petrochemical Company tó wà nílùú Warri nípínlẹ̀ Delta, tó sì kéde pé ilé ìfọpo ọ̀hún ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lẹ́yìn táwọn ti náwó tabua sí i láti fi ṣe àtúnṣe sí i lára tán. Kì í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC nìkan ló lọ ṣàbẹ̀wò sí ilé ìfọpo náà, òun àtàwọn lọ́gàálọ́gàá kan ni wọ́n lọ síbẹ̀, tó sì ń fọwọ́ rẹ̀ gbáyà níta gbangba pé kò sóhun tó máa dá ilé ìfọpo ọ̀hún dúró, kó máa ṣiṣẹ́ lọ ni. Ṣùgbọ́n ìwádìí àwọn oníròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀ka ilé ìfọpo kan ṣoṣo nínú mẹ́ta tó wà nílé ìfọpo náà ló ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, èyí tó já sí pé epo dísù àti kerosene nìkan ni ilé ìfọpo náà ń ṣe jáde. Wọn kò tí ì bẹ̀rẹ̀ sí í fọ epo bẹntiróòlù tí àwọn aráàlú nílò dáadáa síta. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìfọpo náà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ ọ́ di mímọ̀ pé ẹ̀ka ilé ìfọpo kan ṣoṣo nínú mẹ́ta tó wà nílé iṣẹ́ náà ló ń ṣiṣẹ́ lọ́wọ́, nígbà táwọn méjì yòókù kò tí ì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ rárá. Ẹyọ kan tó sì ń ṣiṣẹ́ lọ́wọ́, epo dísù àti kerosene nìkan ló ń ṣe síta, kì í ṣe epo bẹntiróòlù rárá. Òṣìṣẹ́ ọ̀hún tún tẹ̀síwájú sí pé lóòótọ́ ni iṣẹ́ ń lọ lọ́wọ́ nípa ilé ìfọpo ọ̀hún, ṣùgbọ́n nǹkan kò tí ì parí tó ohun tó yẹ kí ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC lóun kéde rẹ̀ síta pé gbogbo rẹ̀ ló ti ń ṣiṣẹ́ dáadáa. Ó ní onírúurú ìpele àti ìgbésẹ̀ ní epo rọ̀bì máa ń kọjá lára rẹ̀ kó tó di epo bẹntiróòlù tí àwọn aráàlú ń lò, ṣùgbọ́n ní báyìí epo dísù àti kerosene nìkan ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ló ní àwọn ń ṣiṣẹ́ takuntakun láti parí àwọn ẹ̀ka iléeṣẹ́ méjì tó kù níléeṣẹ́ ìfọpo náà lọ́wọ́ ni. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.